Orí kóyákóyá náà ni gbogbo wa fẹ́ o. A fẹ́ kó yá, ká shut everywhere down.
Ẹ káàárọ̀, ẹ káàsán o. Ìfẹ́lódùn àpapọ̀ ọmọ Yorùbá now, ẹ jọ̀ọ́, mo tún ní kí n ṣe àtẹ̀jíṣẹ́ yìí ni o, kí ó lè máa ṣe wa létí, pàápàá jùlọ bí a ṣe ń múra láti gbara wa kúrò ní orílẹ̀ ibi tí ẹ mọ̀ sí Nàìjíríà, ṣùgbọ́n tó jẹ́ wípé ìlú Ajíríyà ni. Bí a ṣe fẹ́ gbara wa nínú ìyà, ìpayín keke, ikú àti ìdààmú tí àwọn ìjọba amúnisìn Britain pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ àwọn àgbààgbà kan ní ilẹ̀ Yorùbá tí wọ́n kó wa sí. Ẹ jọ̀ọ́, mo ń ṣe audio yìí so that ẹ máa bá wa send ẹ̀ káàkiri, so that there are some of our people tó jẹ́ pé tẹ́ bá sọ fún wọn nípa Yorùbá Nation kínní kan, kò yé wọn. A sì lè bá wọn wí nítorí pé gbogbo nǹkan tán mọ̀ láti ìbẹ̀rẹ̀ ọjọ́ ayé wọn wá, Nàìjíríà ni. Nàìjíríà náà bí bàbá wọn sí, Nàìjíríà náà bí wọn sí. They don't even know who they are. Our people have lost their sense of belonging. They have lost their self-worth. They have even lost their identity. N tó dẹ̀ fà á, orílẹ̀-èdè ìlú ibi tí a wà tí a ń pè ní Nàìjíríà ni, nítorí pé wọ́n ti kó oríṣiríṣi àwọn èèyàn pọ̀. Ọ̀pọ̀lọpọ̀ wa burúkú tẹ̀dẹ̀ rí tí àwọn èèyàn wa ń wù lénìí, ká pààyàn ni, ká ṣe kinní kan ni, ká ṣe kinní kan ni, kì í ṣe ìwà tiwa gangan. These are borrowed character, these are borrowed practices. Torí wọ́n ní tí ewé àti ọṣẹ tó bá jọ wà papọ̀, tó bá pẹ́, ewé yẹn gangan máa di ọṣẹ. So we have been invaded, we have been bastardized. Our culture has been bastardized, and our nation has no future in Nigeria. So ẹ jọ̀ọ́, mo kàn fẹ́ sáré sọ ní àwọn àǹfààní bíi mélòó kan tó wà níbi kí a ní ìdádúró, ká ní òmìnira, because there's nothing that you can compare to total freedom. Ẹ máa rí nígbà tí bàbá wa Awólọ́wọ̀, nígbà tí wọ́n wà ní Western Region prime minister, he did that government within like 5, 6 or 7 years or thereabout. A dẹ̀ lè rí nǹkan ribiribi tí wọ́n ṣe within that shortest period of time. We can now realize that kò sí nǹkan tí a lè fi Yorùbá wé, nítorí pé Ọlọ́run dá wa yàtọ̀. Ọlọ́run dá wa yàtọ̀ ní gbogbo àgbáyé. Tí ẹni tó bá ti káàkiri àgbáyé, ó máa mọ̀ wípé Yorùbá, ah, Ọlọ́run máa dá wa yàtọ̀. Kò dẹ̀ sí bí a ṣe lè rí ògo wa lò tí a ò bá ní òmìnira tí ó péye. Ẹ jẹ́ kí n sáré ṣe àlàyé fún yín. Number one, tí a bá ní orílẹ̀-èdè tiwa, tí a ní total freedom tiwa, nǹkan àkọ́kọ́ tí ó kọ́kọ́ máa ṣẹlẹ̀ ní wípé we will have autonomy and decision making. Tá a bá fẹ́ ṣe nǹkan, ṣó yé yín, a nídìí láti lọ consult anybody. A máa jókòó bíríkítí láàrin ara wa, a dẹ̀ máa sọ pé nǹkan tá a máa ṣe rè, a dẹ̀ máa ṣe. Torí ẹ̀ ló ṣe máa ń yà mí lẹ́nu tí n bá rí àwọn ìránṣẹ́ Ọlọ́run kan tó pera wọn ní ìránṣẹ́ Ọlọ́run tán láwọn ń gbàdúrà fún Nàìjíríà. Ọ̀pọ̀lọpọ̀ wọn ló kàwé, ṣùgbọ́n wọ́n kàn kàwé ni, wọ́n gbọ́n. Ẹ sì má bá wọn wí, ẹrú lọ́pọ̀lọpọ̀ wọn, ṣùgbọ́n kò yé wọn ni. Ìwọ wo Bíbélì tó ń gbé lọ́wọ́ yẹn. Nígbà tí àwọn kan kóra wọn jọ, àwọn èèyàn kan ní ilé ayé ní ìgbà kan, ní ìgbà ìwáṣẹ̀, wọ́n sọ láàrin ara wọn wípé, "Ẹ wo, àwa máa kọ́ ilé kan, ó sì máa dé ojú ọ̀run." Wọ́n sì agree within themselves, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní kọ́ ilé yẹn. Bíbélì jẹ́ kó yé wa wípé Ọlọ́run wò wọ́n láti òkè. Ọlọ́run á wò pé, "Ah, ẹ wà, àwọn people yìí, wọ́n máa ń kọ́ kínní bọ̀." Ọlọ́run dẹ̀ rí nínú ọkàn wọn wípé nítorí pé wọ́n ti wà determined pé nǹkan táwọn fẹ́ ṣe rèé, èdè kan, àṣà kan, ìgbàgbọ́ kan, pé nǹkan táwọn fẹ́ ṣe rèé, Ọlọ́run gan sọ nínú ọkàn rẹ̀ pé báwọn people ṣe ń lọ yìí, wọ́n máa kọ́ ilé dé ọ̀run. Ṣé mọ nǹkan tọ́lọ́run ṣe fún wọn? Ọlọ́run ò pa wọ́n o. Ọlọ́run lágbára láti pa wọ́n o. Ọlọ́run ò pa wọ́n o. Ṣó ti yé yín? Ọlọ́run ò pa wọ́n. Ọlọ́run ò jẹ́ kán máa bá ara wọn jà o. Ọlọ́run nìkan géra wọn ládàá o. Ṣó ti yé yín? Ọlọ́run ò wó ilé wọn tí wọ́n ń kọ́ o. Ṣé mọ nǹkan tọ́lọ́run ṣe fún wọn? Ọlọ́run kàn rọra dà wọ́n lédè rú ni. So eléyìí tó bá ń sọ̀rọ̀, tó bá ní kó mú block wá, nǹkan tó ní kó mú wò níye. Eléyìí náà tó bá ní kó mélèé wá, nǹkan tó mú wò níye. At the end of the day, they abandoned the project and they went their separate ways. Bí project yẹn ṣe fail nìyẹn. Ṣé wá ti rí yín wípé kò sí bí Nàìjíríà yín tẹ̀sí rò pé Nàìjíríà sì máa dá ẹ ìjọ kan, ẹ saviour kan ń bọ̀? Kò sí saviour kankan tó ń bọ̀. Nàìjíríà ò lè ever dá o, because there is no way tẹ máa mú Hausa Fúlàní jókòó, ẹ máa mú Yíbò jókòó, ẹ máa mú Yorùbá jókòó.
Tẹ wá máa ní ká sọ̀rọ̀ and come to a reasonable conclusion. It's not possible. Yorùbá tí ò gbọ́ Haúsá, Haúsá tí ò gbọ́ Ìgbò, Ìgbò tí ò gbọ́ Yorùbá, Fúlàní tí ò gbọ́, báwo la ṣe fẹ́ understand ara wa? It's not possible. Our culture are not the same. The way we reason are not the same. Our food is not the same. Our value system are not the same. Our mode of dressing is not the same. Nǹkan tá à ń fẹ́ ní èèyàn ní nǹkan tá à ń fẹ́ pé òkè nǹkan tá a fẹ́ ṣe rè kò wà the same. Ṣùgbọ́n mi bí mo ṣe wà, tí n bá jókòó pẹ̀lú Ẹ̀gbá man, tí mo jókòó pẹ̀lú Ọ̀yọ́, tí mo jókòó pẹ̀lú Èkìtì, tí mo jókòó pẹ̀lú Ìjẹ̀bú, tí mo jókòó pẹ̀lú Àwórì, tá a jókòó ẹ́, in fact, we can always come to a reasonable conclusion. You know why? Because àṣà wa papọ̀, that we have a link, there's something that unites us together. Tí èmi tí n bá bá ìlú mi jà, a sì lè jókòó. Thank God we are not like our olden day people. Kò sí time gba òwò ẹrú pé ìlú kan kó kinní kan ló. We have advanced now. A sì lè jókòó to come to a definite conclusion. A sì lè jókòó ó, gbogbo àṣà wa bára mu, a máa ń gbọ́ràn ságbàlagbà lẹ́nu and things like that. So ara nǹkan kọ́kọ́, ẹ̀yin náà wo nǹkan nígbà tán dá Àmọ̀tẹ́kùn lẹ̀, then we need to seek relevance and approval from Buhari pé àìjọ ẹ jẹ́ ká máa lò bẹ́ẹ̀, jẹ́ ká máa ṣe kíní kan. Ṣùgbọ́n tá a bá lórílẹ̀‐èdè tiwa, ṣó ti yé yín? Gbogbo nǹkan tá a bá fẹ́ ṣe, a nídìí láti máa consult any third party. A máa jókòó láàrin ara wa ẹ gẹ́gẹ́ bí ọmọlúwàbí, gẹ́gẹ́ bí you know bí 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 àbúrò sẹ́gbọ̀n, bí ọ̀rẹ́ sọ̀rẹ́, bí ẹbí sẹ́bí, àti máa ṣe nǹkan tá a fẹ́ ṣe rè, àti máa achieve it. Another thing is economic growth, because sovereign nation can be able to manage their resources. Ṣé rí ọ̀pọ̀lọpọ̀ yín, ẹ̀ mọ̀ wípé mo kàn máa ń wọ àwọn míì ni. Ṣé rí ọ̀pọ̀lọpọ̀ ti wà nínú movement yìí tán ṣà ń da gbogbo ẹ̀rọ tán ṣe kinní kan kinní kan, kí ló dẹ̀ fà? Èmi lélẹ̀, èmi ni tàn gbogbo normal problem tí Yorùbá máa ń ní, èmi mo fẹ́ délé, èmi ni tàn, eléyìí fẹ́ jọ̀gá, tó ń fẹ́ jọ̀gá, láì mọ̀ wípé nǹkan tó wà nílẹ̀, gbogbo wa à lè jẹ tán, because we will be able to manage our resources. Ọlọ́run sọ òbùkún fún wa ní ilẹ̀ Yorùbá tó jẹ́ pé kò sí ilẹ̀ tí Ọlọ́run ò bùkún, kò sí ilẹ̀ kò ní ilẹ̀ Yorùbá. Wọ́n kàn máa ń wò ní ọjọ́ pé, ah, Lagos, Lagos, ah, ilẹ̀ Yorùbá, Oǹdó lásán, tí Oǹdó lásán ní Oǹdó ní o, resources tó wà ní Oǹdó State lásán, tá a bá manage ẹ̀, ó máa bọ́. Ah, oh my God! Kò sí ilẹ̀ ọ̀hún, kò sí aṣálẹ̀ ní ilẹ̀ Yorùbá, kò sí ilẹ̀ tí Ọlọ́run ò bùkún fún. Ó yà mí lẹ́nu nígbà tí ọba odidi aládé tó dẹ̀ sọ ní orí kámẹ́rà yìí pé wọ́n ní kí Nàìjíríà pín, kí ni Yorùbá fẹ́ máa jẹ? Mo dẹ̀ omi dẹ̀ jábọ́ lójú mi pé, ah, kí ni Yorùbá fẹ́ máa jẹ? Jesus! Ní ìlú mi, ẹ ní ìlú mi, mo rántí ìgbà kan tí mo lọ sí oko wa, ẹ iṣu kan wà ní ìlú mi tá a máa ń pè ní iṣu ẹ ẹ iṣu ṣé dàgídàgí náà máa ń pè bẹ́ẹ̀, dàgídàgí ni. Ẹ mọ bá ṣe máa ń ṣe iṣu yẹn, tá a bá fẹ́ jẹ yán, nígbà tí mo lọ sóko ní o, tá a bá fẹ́ jẹ yán, ẹ a máa lọ sínú oko, a máa lọ gé iṣu yẹn. Iṣu yẹn ó máa ń ta sílẹ̀, ó máa ń so big. Eléyìí tá a fẹ́ jẹ, tá a fẹ́ fi gún iyán níjọ́ yẹn gangan, a máa lọ gé nílẹ̀. A ní wàtán o, à ń wàtán lẹ́ẹ̀kan, a máa lọ gé, a tún wá máa da yẹ̀pẹ̀ bò yókù, a máa gbé yẹn lọlé, òun la máa sè tá a máa fi gún iyán tá a fẹ́ jẹ níjọ́ yẹn. Kò sí ilẹ̀ Yorùbá tí Ọlọ́run ò bùkún fún. Tí a bá ní orílẹ̀-èdè wa, báwo ni ọmọ aláṣọ ṣe máa máa wọ àkísà? Ẹ̀yin ẹ wo Oǹdó, ẹ wo Èkìtì, kò sí ọ̀nà kankan. Bitumen tó wà ní Oǹdó lásán, in fact, tí a bá gba orílẹ̀-èdè wa, títì orílẹ̀-èdè wa ló máa jẹ́ the best road. Àwa la máa ní the best road network the world over. Do you know how our country will be the most beautiful country on earth? Because it's gonna be a new city. Tẹ bá wò, ẹ máa rí i pé àwọn èèyàn máa ń sọ pé China, ah, ó fine ju America lọ, kìnìkan kìnìkan, because America, old infrastructure ni wọ́n ti kọ́ America ti pé. America has been beautiful in its own time, but mí pé China, wọ́n ṣe ń kọ́ is recent kínní, òun ló jẹ́ kó dàbí kó fine. Ṣe wá rí ilẹ̀ Yorùbá, you don't know what is coming. Ṣe rí, a máa ní ààyè sí resources wa. Àwọn àgbààgbà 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 kọ̀ọ̀kan nílẹ̀ Yorùbá tán fẹ́ ká gba orílẹ̀-èdè wa, tẹ́yìn máa ń rò pé àgbà nìyí, ẹja lọ bá bàbá wa, bàbá wa Ọbásanjọ́, bàbá wa kínní kan. Kò sẹ́ni tó máa sọ wípé kẹ́ ẹ pín Nàìjíríà nínú wọn o. Ọbásanjọ́ nílẹ̀ sílẹ̀ Yíbò, Ó nílẹ̀ sílẹ̀ Haúsá tó fi ń sọ Ọbásanjọ́ fàmúrò ẹ̀ tó ń ṣe. Ó nílẹ̀ sílẹ̀ Yorùbá. Gbogbo ilẹ̀ tó wà nílẹ̀ Yorùbá yẹn, ilẹ̀ Yorùbá ni o, kò ń ṣe ilẹ̀ o, ó gbà ni o. Ilẹ̀ tó wà nílẹ̀ Ìgbò, ńgbà tó wà ní gọ́ọ̀mẹ̀ntì, agbára náà ló fi gbàgbé. Ó mọ̀ pé tí Nàìjíríà bá pín, so a wá lọ sílẹ̀ Ìgbò in another country pọ̀ fẹ́ dà pé in the mad ni. So wọn lè gbà. Àgbààgbà yín tó ń wa góòlù ẹ, tó jẹ́ pé owó tó yẹ kán fi tún gbogbo ìlú ṣe, tó jẹ́ pé the money that 1 million people tó jẹ́ pé ó yẹ kán lò, ẹnìkan lò, kò ní gbà kẹfẹ́ pín o. Owó tax ìlú tá a wà yìí, ah, ìjọ kan I received the letter. Ẹ jọ̀ọ́, má bínú pọ̀rọ̀ mi ń pọ̀ o, mo fẹ́ ṣàlàyé fún yín ní o kó lè yé yín. Mo gba lẹ́tà kan jọ kan, wọ́n bá sọ fún mi pé tax táwọn máa ń yọ o ní àdúgbò mi tí mo wà yìí o, pé 0.5% ni. Wọ́n wá sọ pé àwọn ò mọ̀ ṣé káwọn increase ẹ̀ àbí káwọn filẹ̀ bẹ́ẹ̀. Àwọn á ní táwọn bá increase ẹ̀, nǹkan báyìí láwọn tún máa máa ṣe sí i. Táwọn bá filẹ̀ bẹ́ẹ̀, wẹ́ bá a ṣe wà á la ṣe máa wà, ṣùgbọ́n táwọn àwọn ò tiẹ̀ lè dín náà, ṣùgbọ́n because táwọn bá dín, ó máa cause shortage fáwọn kankan táwọn máa ń ṣe. Àwọn á lè ṣe ogun nǹkan tó máa ń fi owó yẹn ṣe. Ṣe rí local library mi, tí n bá lọ sí library, ilé ìwé kàwé níbí yẹn, printer wà ń bẹ, gbogbo ẹ̀ wà ń bẹ, nǹkan ṣeré ọmọ wà ń bẹ. Tẹ́ bá lọ́mọ kékeré, ẹ lè gbé lọ sí library, wọ́n ti ní room tiwọn. Library, local library mi fine gan. Tí n bá mú odidi textbook, tí n bá mú lọ sí local library mi ẹ, tí mo fẹ́ ṣe photocopy ẹ̀, ẹ máa gbọ́, tí mo fẹ́ ṣe photocopy ẹ̀ ẹ̀dá ẹ̀, tí mo fẹ́ ṣe photocopy ẹ̀ ní tó bá fi mú mi, tí n bá fi àwa tá ń gbé locality mi, a ní library card. N bá fi library card mọ́, ti mọ̀ yí pé àdúgbò yìí ni mo ń gbé, pé ọmọ area yìí ni mí, ọ̀fẹ́ ni wọ́n ń gba owó printing ní local library mi. Wọ́n ń gbowó printing. Báwo náà dẹ̀ ṣe ń gba owó orí yẹn ni pé tẹ́ bá gas station, tẹ́ bá lọ sí ilé epo, tẹ́ bá repo, tẹ́ bá sọ pé epo pé $3 ní o per gallon, ṣe rí $3 yẹn, bẹ́yà $2 ló máa lọ sọ́dọ̀ ẹni tó ní kínní, $1 yẹn tax ni. Ṣé wá rí $1 yẹn, wọ́n á pín, 50 máa lọ sọ́dọ̀ federal, 10 máa lọ sọ́dọ̀ state, 10 máa lọ síbí, 5 máa lọ síbí, 7 máa lọ síbí. Báyé lè tán, wọ́n á fún local àdúgbò mi báyà $3 ní, 3 cents, báyà 3 cents ni. Wọ́n wá sọ pé 3 cents yẹn làwọn yẹn wá send letter pé ṣé 3 cents yẹn, ṣé káwọn increase ẹ̀ sí 4 cents, so that tó bá ń repo ní bẹ́yà $3 tẹ́lẹ̀, àwa di $3 1 cent. Bọ̀ gbogbo nǹkan tán fowó yẹn ṣe, ṣóye yín, wọ́n máa sọ fún yín nǹkan báyìí làwọn fowó ṣe o, àwọn fowó equip library, àwọn fowó ṣe báyìí. A máa ní park. Park yẹn, field ni, wọ́n máa kó oríṣiríṣi nǹkan síbẹ̀. Ẹ lè lọ ṣe birthday níbẹ̀, ẹ lè lọ gbá bọ́ọ̀lù níbẹ̀, field wà níbẹ̀, basketball court wà níbẹ̀, ẹ lè lọ ṣe garden níbẹ̀, ẹ lè lọ ṣe photo shoot, oríṣiríṣi nǹkan ló wà níbẹ̀. Ara nǹkan tí wọ́n ń fi owó ṣe nìyẹn. Ṣùgbọ́n ẹ wo nǹkan tá a rí lẹ́kọ̀ọ́. Ọmọ olódòdẹ ó lọ gba, ó ṣe personal tax entity for the government. Wọ́n dẹ̀ tún ní tax department nínú government yẹn náà. Àwọn yẹn wà jobless, àwọn á gbé fún private entity, òun wá ń gba ìṣàkọọ́lẹ̀ nínú ẹ̀. Wọ́n ń ṣe bẹ́ẹ̀ yẹn. They don't, you can never develop like that. Tí a bá san owó orí, a gbọ́dọ̀ rí nǹkan tí a fi owó orí wa ṣe. So tá a bá ní nation wa, there will be massive economic growth. Kò nídìí ká máa bára wa jà. Ẹ ẹ Ẹ̀gbá ni, Ẹ̀gbá ni kinní kan kinní, kò nídìí. Sórí nǹkan tí Ọlọ́run fi sí ilẹ̀ Ẹ̀gbá, ó tó, ó tó bọ́ gbogbo ọmọ Ẹ̀gbá ní gbogbo àgbáyé. If we get our sovereign nation, we will be the most richest country on earth. Kò tún ṣe wípé Ọlọ́run fi nǹkan àlùmọ́nì ta wá lọ́rẹ, àtún wá ní ọpọlọ. So ẹ jẹ́ kó yé wọn wípé ìdí tá a fi fẹ́ gbà, nítorí pé ìyà tá ń jẹ, torí pé wọ́n da lúrú pọ̀ mọ́ sápà, torí pé a wà ní ìlú Nàìjíríà ni. Ìkẹta ni wípé improved public services. Ṣe rí, tí a bá rí orílẹ̀-èdè wa ẹ́, we can provide essential services like healthcare, education, law enforcement that cater for their citizens' needs. There are so many things tó jẹ́ pé tá a bá gba orílẹ̀-èdè wa, improve public services. Ẹ̀yin ẹ wo nǹkan ẹlẹ́ẹ̀lọ́lọ́pàá ní ilẹ̀ Yorùbá, wọ́n á gbé Gàǹbàrí wá láti North kó wá sọ ọlọ́pàá ń bì, àwa ní kò sòyìnbó. Ìwọ àtẹ̀yẹ́jọ ní case, case tó jẹ́ pé kò sí bó ṣe fẹ́ sọ ní òyìnbó kó o ṣàlàyé ẹ̀ kó yé dáadáa, wọ́n wá force ẹ̀ pé kò sòyìnbó.
Jẹ́ wàá sọ Yorùbá. Yes, ní year before last year, 2023.
Kò ní rí bẹ́ẹ̀ tá a bá ní orílẹ̀-èdè wa, torí Adékọ́lá ẹ̀ ládùúgbò yìí.
Adékọ́lá ló ń sọ ọlọ́pàá bẹ̀. Àmọ́ ìyá ẹ̀, mọ bàbá ẹ̀, àmọ́lé tó ti jáde wá. Kò kàn ní déédéé gbébọn kó yín ẹ̀ níbọn. Ẹ irọ́ ni, kò possible. Ṣó ti yé yín? A gbọ́dọ̀ gba orílẹ̀-èdè wa. Ìdí wo la tún ṣe gbọ́dọ̀ gba orílẹ̀-èdè wa? Ah, okay, let me talk more about improved public services. A máa kọ́ ilé ìwòsàn. Ṣe mọ̀ yín pé ní orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá, a ní ewé, a ní egbò? Ṣó ti yé yín? A máa ṣe ilé ìwòsàn tó jẹ́ pé ó máa jẹ́ natural herbs clinics. Àìmọye àwọn nǹkan tó jẹ́ wípé a nídìí abẹ́rẹ́ òyìnbó ká tó ṣe, a nídìí abẹ́rẹ́ òyìnbó. Bàbá bàbá ìyá tèmi, ó ti jí òkú ọjọ́ kẹrin rí. Dáwọ mo fẹ́ ṣe audio yẹn nípa agbára tí Ọlọ́run fún ilẹ̀ Yorùbá nípa ewé àti oògùn. Oògùn tó ń sọ pé kò da yẹn, nípa ewé àti oògùn, ó ti jí òkú ọjọ́ kẹrin rí. So màá ṣe àlàyé ẹ̀ bó ṣe ṣe. Ewé náà ló lò ó, ohun ẹnu ló lò ó. Ṣó ti yé yín? Ẹjọ́, tá a bá gba orílẹ̀-èdè wa, gbogbo nǹkan tá a ń fẹ́ ló máa tẹ̀ wá lọ́wọ́. Gbogbo bí àwọn obìnrin wa, àwọn ìyá wa, bọ́n ṣe máa máa bímọ láyọ̀ àtàláfíà, gbogbo bí àwọn arúgbó wa bá ṣe máa máa ṣètọ́jú wọn, ẹ́ ìyà ò gbọ́dọ̀ máa jarúgbó. Àwọn ọmọ wa kéékèèké tẹ́ ṣẹ̀ṣẹ̀ ń bí, gbogbo bá ṣe máa máa ṣètọ́jú wọn. Tá a bá gba orílẹ̀-èdè wa la lè ṣe, nítorí wípé àwa la mọ nǹkan tí a fẹ́ ẹ́ ní orílẹ̀-èdè wa. Ẹ wo Fúlàní, tí Fúlàní ready láti pa ẹ́ kó dá màálù sí. Ìyẹn ò ń ṣerú èèyàn bíi tiwa. Ilẹ̀ Yorùbá kò ń ṣe ibi tán ti ń gbé ọ̀bẹ tán ti ń dúnyàn lọ́rùn, nítorí pé we value life. So ẹ jọ̀ọ́, tá a bá gba orílẹ̀-èdè wa, there will be improved public services. Also, environmental conservation. We as a sovereign nation can manage our natural resources and develop policies to protect the environment. Ṣó ti yé yín? Àwa la mọ nǹkan tá a fẹ́ ní ìlú wa. Àwa la mọ what we need to preserve our forest, to preserve our place. Ẹ jẹ́ ká gba orílẹ̀-èdè wa. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Another thing is increased accountability. Ṣé rí, wọ́n máa ń ṣe nǹkan kan ní Nàìjíríà torí pé Nàìjíríà kó wa pọ̀. Ṣé mọ̀ pé gbà ayé Buhari, tí Fúlàní ń pa wá, tí yà ń jẹ wá, tẹ́bi ń pa àwọn èèyàn wa, tá a bá ní à ìjọba kìnnìkan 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 tẹ kẹsàwọn gómìnà yín, àfúlàní ń pa wá kìnnìkan, ṣé mọ̀ nǹkan táwọn Ṣèyí Mákindé, àwọn gómìnà yẹn sọ? Àwọn á ní kò ń ṣàwọn, wọn á nítorí pé agbára ò sí lọ́wọ́ àwọn ni, Fúlàní ló wà ní president ni, àwọn kò sí báwọn ṣe fẹ́ ṣe ọlọ́pàá ni, sójà kò ń ṣàwọn. Nígbà tí wọ́n lọ pa àwọn ọmọ ní EndSARS, nígbà tí Tinubu, bó tiẹ̀ jẹ́ pé ó lọ́wọ́ tiẹ̀ náà nínú bá ṣe gbọ́, nígbà tó máa sọ, ó lóun kọ́ à, ṣóun ló ń control sójà ni? Ṣóun ló ń ṣe kinní kan ni? Ṣóun ló ń ṣe kinní kan ni? Òun kọ́ o. Wọ́n sì pa àwọn ògo ojú ọ̀la Nàìjíríà. Ó lóun kọ́ o. Gbogbo wọn ń deny. Tẹ́ ẹ bá belé, a sọ pé rárá o, federal ni o, àtòkè wá ni o, torí pé Fúlàní ni o. Ńgbà yẹn tá a bá pa àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, bí ìlú ìṣe ń rí ò dáa, àwọn èèyàn wa ń kú, ìyà ń jẹ àwọn èèyàn wa, wọn ní àrárá, torí pé Fúlàní ló wà ń bẹ̀ ní kinní kan kinní kan. Nígbà tí Yorùbá wá wà ń bẹ̀ báyìí, ẹ̀rí páyé wa tún ti wá lọ sẹ́yìn gan jùgbà tí Fúlàní wà ń bẹ̀ lọ. Kẹ́ ẹ lè mọ̀ pé atannidó ni àwọn people yìí, olóbo ayé àtọ̀run ni wọ́n. But will you blame them? Ṣé rí, tá a bá ní orílẹ̀-èdè wa, ẹ́ ẹni tó bá ń ṣe ààrẹ wa kò ní sá lọ sàbújá, kò nídìí kó sá lọ sàbújá. Councillor yín kò nídìí kẹ́ ní councillor ẹ́ ní ẹ ẹ ẹ ẹ Ìfẹ́tẹ̀dó, ẹni councillor lẹ́yìn Ìfẹ́tẹ̀dó, councillor yín ò gbàdúgbò yín, Èkó ló lọ ń gbé ní VI, òun ló dẹ̀ ń sojú yín. How do you explain that? Báwo ló ṣe wá fẹ́ mọ̀ pé ẹ̀ lómi ládùúgbò? Báwo ló ṣe fẹ́ mọ̀ pé kò sọ náà? Irú nǹkan tí wọ́n ń rọ̀ ní Nàìjíríà nìyẹn tán fẹ́ kó continue. Ẹni governor, ẹni president, ọmọ tiẹ̀ kò lè lọ sí school ẹ nílùú yín. Ó kó àwọn ọmọ tiẹ̀ sí Amẹ́ríkà, ó kó wọn sí London. Ẹ governor yín sick, president yín sick, kò lè lọ gba ìtọ́jú ìwòsàn ní hospital tó wà nílùú yín, ó ní láti travel out. Ẹ so ẹ dẹ̀ fẹ́ kí wọ́n náwó sí hospital tó mọ̀ pé kò sí nǹkan tó kàn? Gbogbo yín bá pẹ́ ni àmọ̀rí bá kù. Ẹ jọ, mo fọlọ́run bẹ̀ yín, there will be increased accountability. Ẹni tó bá máa sọ lórí wa, a máa mọ̀, a máa mọ ilé tó ti jáde wa, a máa gbolé ẹ̀. Ẹ́ Ọbásanjọ́ ṣe president fún ọ káàtì àbá àkọ́kọ́ kágbá military rule tó sọdún 3, ó sí ọdún 8, kò sí ọ̀nà kankan tó wọ Abẹ́òkúta, kò sí ọ̀nà kankan tó wọ́tà, gbogbo ọ̀nà bàjẹ́, kò sí ọ̀nà kankan tó wọ́tà. Ẹ lọ Èkìtì, kò sí ọ̀nà kankan tó wọ Èkìtì.
Ẹ jọ̀wọ́, mo fọlọ́run bẹ̀ yín, tá a bá gba orílẹ̀-èdè wa, ṣó ti yé yín? Gbogbo àwọn tó ń ṣe tó mú tó dipò òṣèlú mú, kò sẹ́ni tó máa parọ́ mọ́ bí kan pé ẹ̀ because no, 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 the resources of the land will be used to build the land. Ṣó ti yé yín? There will be accountability, increased accountability. Ṣó ti yé yín? There will be clearer leading to more you know there will be clearer accountability that leads to more transparent and responsible governance. Ṣó ti yé yín? Also, there will be collaboration and cooperation. Ẹ jọ̀ọ́, ṣe rí tí a bá gba orílẹ̀-èdè wa, eh? We know we have problem, we know we have challenges. Àwa náà mọ ogun tó ń jà wá, ogun ẹ ẹ alájẹnìkan tán, ẹ èmi jù mí, ìwọ jù mí, kìnìkan kìnìkan bọ. Àwọn nǹkan báyìí, ó lè jẹ́ wípé a máa need to collaborate within ourselves and talk to ourselves. Ah, bẹ́ẹ̀ ni báyìí ṣe ń ṣe ò dáa, ẹ bẹ́ẹ̀ ni báyìí sọ̀rọ̀, a máa jókòó, àjọ máa sọ. Ara àwọn ìgbáyégbádùn tó wà níbi ká gba orílẹ̀-èdè wa nìyẹn. Ṣó ti yé yín? Tí ìlú méjì bá ń jà, ìlú méjì tán bá ń jà, ṣó ti níbi collaboration and cooperation, ìlú méjì bá ń jà, Ẹ̀sà Òkè ni ó ń bá Ìjẹ̀ṣà tẹ̀dó, mo kàn fi ṣe example ni wọ́n ń jà sí alálẹ̀ kíníkan kíníkan. Ṣe rí, tó a bá ṣì wà Nàìjíríà, ìjà yẹn máa pọ̀. Ẹ bá para yín tán, Fúlàní tiẹ̀ jẹ́ kí gbogbo yín fẹ́ kẹ́ para yín, kẹ́ tiẹ̀ dínkù tẹ́lẹ̀, kán lè ráyè kọ́ńkọ́ yín dáadáa. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ìjọba wa ni, ẹ máa pè wọ́n wá ń bí, Ẹ̀sà Òkè wá ń bì, Ìjẹ̀ṣà tẹ̀dó wá ń bì, ọmọ ìyá ni, kí ló dé? Ilé àsọ tiẹ̀, tọ̀hún àsọ tiẹ̀, a máa sókè. Ẹ mọ̀ ń ṣẹlẹ̀ báyìí la ṣe máa ṣe. Ìwọ láti bí síbì ní ọ̀dọ̀ tiẹ̀, ìwọ láti bí síbì lọ́dọ̀ tiẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ìjàlẹ̀ tá ń jà báyìí, ṣóye yín, gbogbo ẹ̀ la máa settle. Tó máa ń sọ̀tàn ìtàn ayérayé pé ìlú kan, ibì kan ló wà, àwọn akó bá wa ní àwa la nílẹ̀ kíní kan, kò le. Ṣé ẹni tá a bá ti gba orílẹ̀-èdè wa, ilẹ̀ tó wà ń bẹ̀ tẹ́lẹ̀ yẹn, a máa lọ gbà padà. We can restructure our country. Oh, inú mi dẹ̀ ń dùn. Ṣẹ́rí ẹ̀, ṣẹ́rí ẹ̀, a tún wá lè ṣe confederate countries. Ṣẹ́rí nínú orílẹ̀-èdè, ẹ mọ̀ pé ilẹ̀ Yorùbá tóbi o. Ah, ẹ mọ̀, ẹ mọ̀, àwọn ti fìyà jẹ wá o, wọ́n ti fìyà jẹ wá o. Ṣẹ́rí ní orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá, ní orílẹ̀-èdè wa, ṣó ti yẹ yín? Tá a bá gba orílẹ̀-èdè wa, are you getting my point? We can have some, a máa rule ní by báwo mo ṣe fẹ́ sọ òyìnbó yẹn, mi mọ̀ mo ṣe fẹ́ ṣàlàyé ẹ̀. Ṣó yẹ yín? Ẹ̀gbá ló máa rule lórí Ẹ̀gbá, Ìjẹ̀bú lórí Ìjẹ̀bú. We will have our separate government. Ṣó ti yé yín? Now, tí ọmọ Ìgbò bá sọ wípé òun wá fẹ́ gbé ilẹ̀ wa, ọmọ Ìgbò wa ní wá gbélé ẹ̀, ṣó yẹ kó wá máa sọ fún ẹ pé you dey smell, you dey dirty, you no get sense, you no kìnnìkan kìnnìkan? Kò ní í ṣe bẹ́ẹ̀, kò possible, nítorí pé àwa la máa determine who comes to our nation. Ṣó ti yé yín? Ẹ máa ní right ní orí ilẹ̀ yín, ẹ máa ní right. Iye tí ọmọ ìlú tó máa ra ilẹ̀ kọ́ ni aráàta máa tà á. There will be law, there will be order. Ó máa dára fún wa yeye. Gbogbo ìpayín kékeré yìí ò ní sí mọ́. Ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn wa, ẹ dìde. Ṣe rí àwọn olórí ẹlẹ́sìn yín tí wọ́n ń sọ wípé ẹ kinní kan, gbàdúrà fún Nàìjíríà, ẹ má dá wọn lóhùn o. Gbogbo òye wọn mọ́ o. Iṣẹ́ business tiwọn làwọn ń ṣe o. You don't expect a general overseer that has almost 2,000 branches of its church that is bringing returns every month in east or north to support the balkanization of Nigeria. It's not possible o. Ṣó yé yín o? When they talk, they are not talking from the spirit o, they are talking from their own personal destiny o. Don't follow them. Ìwọ náà ronú, jẹ́ ká gba òmìnira yìí. Kún wa lọ́wọ́, even though bó kún wa lọ́wọ́, bó kún wa lọ́wọ́, a máa gbà o. Ó ti kọjá bí tó rò, a máa gbà, but it will have been good for you. Ṣẹlẹ́lẹ̀ tèmi ń ṣe nípa tèmi ẹ, not because of anything, but I am doing it so that máa hold àwọn alálẹ̀ àtolódùmarè tó tiẹ̀ dá Yorùbá, máa hold ẹ̀ to ransom. Tá a bá gbalẹ̀ wa, ó gbọ́dọ̀ dára fún mi, ó gbọ́dọ̀ dára fáwọn ọmọ mi ni. You know why? Because I am doing it, I am part of the people tí Elédùmarè lò láti gba ilẹ̀ wa. Ẹ jọ̀wọ́, mo fọlọ́run bẹ̀ yín, ẹ má jẹ́ ajá ẹ èmi ní kinní kan. No, don't let us go into that route at all.
Ẹ àwa la ní kí ẹ má sọ bẹ́ẹ̀. Ṣé ẹ rí nǹkan tó wà nílẹ̀ ní ilẹ̀ wa, ó tó wa jà lè jẹ́ tán. Kò sí nǹkan tí ó wà ní, kò sí kíní ọ̀ ní àgbáyé tí Olódùmarè ò fi jíǹkí wa. Gbogbo nǹkan tẹ́ ẹ kà nínú Bíbélì nípa Israel, ẹ kíní kan àyànfẹ́ Ọlọ́run, àwa gangan làyànfẹ́ Ọlọ́run. Òótọ́ kan mo sọ fún àwa yìí gangan ni àyànfẹ́ Ọlọ́run. Fẹ́ràn wa ju Israel lọ. Òótọ́ kan mo sọ fún yín. Àwa náà sì máa kọ ìwé wa, àwa náà wa máa pọ́nra wa lé sínú ẹ̀. Bàbá wa jẹ́ Bíbélì ti Yorùbá ọjọ́ àmì mi morúkọ tá a máa pè, àwa náà wa máa sọ, a máa sọ ìtàn ayé wa. Kò ń ṣe ìtàn tí òyìnbó sọ nípa tiwa, no, a máa sọ ìtàn ayé wa àti bí Olódùmarè ṣe fẹ́ràn wa. Ẹ jọ̀wọ́, mo fọlọ́run bẹ̀ yín o. Inú oṣù yìí náà ni àsìkò ojú lọ́nà yóò dára fún wa. A ò ní kú kí ìgbédìde ilẹ̀ Yorùbá kó tó dé o. A máa rí ẹ. Gbogbo ẹni tó bá sọ wípé àní ìgbà, ẹ̀jẹ̀ wọn la fi máa tẹ̀ta fi máa wọbẹ̀. Ṣó ti yé yín? Gbogbo èrò àwọn olóṣèlú lórí pé ká má gbà, èrò àwọn ọba kọ̀ọ̀kan ata èrò àwọn amúnisìn tí wọ́n ròyìn pé àwọn ń jẹ ọrọ̀ nínú Nàìjíríà, kò ní í ṣe, kò ní í jọ. A máa gba orílẹ̀-èdè wa, màá sì rí yín níbẹ̀. We will hug ourselves, we will rejoice and celebrate for our total freedom. God bless you. Ẹ ṣé gan.
Bàbá mi, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ kú àtótónu, ẹ kú àtótónu, ẹ kú àtótónu, a kú ìgbìyànjú. Ìyá mi kan náà ti sọ̀rọ̀ ńbẹ̀ yẹn, ojú òní ti gbogbo àní tẹnu pẹ̀jẹ́, àní ṣìṣọ ìgbésẹ̀ wa ò ní báráyé inú àbáráyé ò mà ní bá wa tètè dé ọ̀ràn ní pé wàá báyà ní sinra wa dé tẹ́ lórí ìkànnì yìí ní Ogun State, Ìfẹ́lódùn ọmọ Yorùbá àpapọ̀, Yorùbá Nation no going back. Mo tún kí wa lẹ́ẹ̀kan sí i pé àkó àtàárọ̀. Ẹ jọ̀ọ́, nǹkan tí mo fẹ́ jẹ́ ká bí àbá náà ni nǹkan tí mo fẹ́ mú wá láàárọ̀ yìí pé ká finalize lórí pé a fẹ́ ṣe rally tiwa. Ìdá wọn sọ lókè pé no rally, ìdá wọn sọ láàárín, ìdá wọn sọ lẹ́gbẹ̀ẹ́, ìdá wọn sọ lẹ́yìn pé ká má ṣe rally. That's their own business. We should move forward, we should move on in life. A gbọ́dọ̀ remain stagnant. A lè dúró sójú kan náà o, àfi ká pọ̀ sókè, ká pọ̀ síwájú. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jẹ́ ká mú ìbẹ̀rù àti ìbójú, ẹ jẹ́ ká mú kúrò nínú gbogbo nǹkan tá a bá ń ṣe nílé ayé. Ẹ ikú kan náà ló máa pa ẹ̀dá nílé ayé yìí o. Ikú ẹyọ kan ló máa pẹ̀dá. Tí ikú yẹn bá dẹ̀ máa dé, wọ́n máa só mọ́ nǹkan kan náà ni. Tí ikú yẹn bá dẹ̀ pa ẹ̀dá, Ọlọ́run ti kádàrá ẹ̀ pé ikú yẹn fẹ́ pa ẹ̀dá ni. Ẹ dákun, mo fi gbárùmọ̀lẹ̀, mo fi bẹ̀ wá, mo fi Ọlọ́run Elédùmarè, mo fi bẹ̀ wá. Ẹ jẹ́ á mú ìbẹ̀rù bójú kúrò. Ẹ jẹ́ ká bọ́ta, ẹ jẹ́ ká fix date tá a fẹ́ ṣe rally, especially lọ́dọ̀ tí wọ́n báyìí ní Ogun State, ní Ewékòró Local Government, Abalabi. Àwa ti fẹ́ ṣe rally tipẹ́ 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 gan láàárín ara wa bíbáyìí, but àtòkè la kàn ń wò pé ṣe àwọn kan ní ṣé ká bọ́ta, àwọn kan ní ṣé ká má bọ́ta, àwọn kan ní àwọn máa dójú sọ, àwọn kan ní ká má dójú sọ. But tó bá ti ń sọ pé wọ́n máa dójú sọ, èmi máa ń sọ fún ọ ni pé bá máa sọ bẹ́ẹ̀ mọ́. Wọ́n ní tí kinní kan bá lè dogun kó dogun, tó bá lè dìjà kó dìjà. Ìta àwọn àlòkù ẹrú ó ti tó gẹ̀ náà. Ẹ mo ń wo kinní kan ní Facebook lánàá. Ìkan nínú àwọn Fúlàní yẹn, ó mú ẹsẹ̀ èèyàn, ó gbé sétí báyìí, ó tún mú ọwọ́ èèyàn, ó tún gbé sétí ní other side. Ah ah. Àwọn ń pa, wọ́n ń pa wá lọ nìyẹn náà, wọ́n ń pa wá lọ, wọ́n ń pa wá lọ, àwọn dẹ̀ escape. À ń bẹ̀rù torí pé wọ́n fẹ́ kó bọ̀ jáde, wọ́n fẹ́ kó gbá jáde, wọ́n fẹ́ kó ayẹta, wọ́n fẹ́ kó gbogbo. Yorùbá Nation, àwa la ní gbogbo kíni nílẹ̀ káàárọ̀ ojíire. Gbogbo kíní tá a fi ń jagun tó pọ̀ jù, àwa la ní, but we are not making use of it. That is our problem. So ẹ jọ̀ọ́, we should not be a coward, we should move on. Ẹ jẹ́ ká mọ nǹkan tá à ń ṣe. Enough of resting, enough of resting at home, relaxing at home. Ẹ ká má ṣe rally, ká má ṣe rally, ká má, ẹ jẹ́ ká já gbangba, ẹ jẹ́ ká mọ̀ pé ó wà ńlẹ̀, ó pọ̀ ńlẹ̀. Àwa tá wà Nàìjíríà ká ṣe tiwọn, àwọn tó wà ní London kan ṣe tiwọn, àwọn tó wà lamẹ́ríkà, everywhere, ká everybody ṣe tiwọn, àwọn tó wà ní Germany káwọn náà ṣe tiwọn. Please, we should move ahead. Ẹ jọ̀ọ́, àbá tèmi nìyẹn o. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run Elédùmarè á bá wa ṣe, because àwọn tó jó lórí ra ẹ̀, wọn ò fẹ́ ìlọsíwájú fún wa, wọn ò fẹ́ kó dáa o. Àwa là nígbà, àwa la máa sọ pé a fẹ́ bọ́ lóko ẹrú, especially ní ọ̀dọ̀ wa ń bíbá ní Àbálábí, Ajégúnlẹ̀, Ọ̀tẹ́, Ewékòró, Ṣojú Olú, Ẹgbẹ́dá lọ́dọ̀ wa ń bíbá. Rate tí àwọn màálù fi ń jẹ oko, tó fi ń jẹ oko, kò kí ń ṣe kékeré. Wọ́n máa wọ oko olóko, wọ́n máa dismantle everything, wọ́n máa dismantle, wọ́n máa bà gbogbo nǹkan jẹ́ ni. Tọ́n bá dẹ̀ tún sọ tàìsọ bá àwọn Fúlàní yẹn bá wọ́n máa mú sàǹdà wọn síta ni. Àwa la ṣẹ̀ṣẹ̀ ń dìde káàkiri káàkiri ládùúgbò tí wọ́n bá pé ẹ ẹ̀yin báwo ẹ̀ ní kú pé gbogbo wa tó bá ti tá bá ti lè gbọ́ pé wọ́n náà sọ pé wọ́n náà jẹ oko ẹnìkan àbí wọ́n ṣe ẹnìkan léṣe lóko àbí àwọn ti já wọn Fúlàní, gbogbo wa máa ya débẹ̀ ni.
Agbára wà nílẹ̀ Yorùbá, we should utilize it. Àwa ni ká lo agbára tó wà nílẹ̀ Yorùbá. Agbára wà débi pé gbogbo àwọn màálù wọn yẹn, tá a bá débẹ̀ tán jẹ oko oko olóko, tá a débẹ̀, a lè má bá wọn sọ̀rọ̀, a lè má bá wọn sọ̀rọ̀, a lè má bá wọn pariwo. A máa nà nǹkan sí wọn ni. Ó ní nǹkan tá a máa nà sí wọn, gbogbo màálù yẹn ló máa kú lójijì. Tó ní Fúlàní yẹn náà bá sọ pé òun fẹ́ ṣe kíní kan, ó máa gbẹ lóòró ni. Agbára tí Ọlọ́run Elédùmarè tó fún ilẹ̀ Yorùbá, wọn ló débẹ̀. Gbogbo màálù yẹn, a máa nà nǹkan sí wọn ni, gbogbo wọn máa lọlẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀, tó dẹ̀ máa kú lójijì. Kó tó di pé òun náà sọ pé òun yọ sọ̀ǹdà, bó yọ gbá, ó yọ àwo, òun gan máa gbẹ lóòró. So agbára ló débẹ̀. Àfi kí Ọlọ́run Elédùmarè kó ṣe alátìlẹ́yìn fún wa, kó ṣàánú fún wa nílẹ̀ Yorùbá. Ẹ jẹ́ ká mú ìbẹ̀rù bojo, ẹ jẹ́ ká mú kúrò. Tá a bá dẹ̀ fẹ́ bọ́ ta pa fẹ́ ṣe rally, ẹ jẹ́ ká dira ká tó kúrò nílé. Gbogbo ibi tí oníkálukú bá wà ní ìgbèríko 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 tí gbogbo wa bá wà, ẹ jẹ́ ká ti dira. A lè kọ́kọ́ ṣe meeting lókè. Ẹ̀yin Ògùn State tẹ̀ wà ní Ìjẹ̀bú, ní Ògùn, Abẹ́òkúta, ní gbá, ní àwo, ní gbogbo, ó yẹ parapọ̀, ó yá, ẹ lọ ṣe meeting bí kan. Òkè àwọn tó wà lọ́yọ̀ọ́, àwọn tó wà nígbà, àwọn tó káwọn náà lọ ṣe tiwọn, kó ní kálukú lọ ṣe tiwọn. Iṣẹ́ tá a bá lè jù sílẹ̀ fúnra wa nípàdé ojúkorojú láti lè ṣe yẹn o, because we don't know who is who lórí platform. Then seeing you again náà, àwọn ọ̀dàlẹ̀ náà tún máa wà láàrin wa, because mo yín máa ń sọ pé ẹgbẹ́ ìyá gbé wa bò, kò ní gbé ọ̀dàlẹ̀. Ọ̀dàlẹ̀ máa bálẹ̀ lọ ni, torí ẹni bá dalẹ̀ á bálẹ̀ kú. So we should face the reality. We should know what we are doing at this spot. Although tiwa, we are really trying, likewise others people's area as well. Bí gbogbo wa ṣe ń gbìyànjú pé kó lè dá, kó lè dá, kó lè dá, kó lè dá, kí ni gbọ́dọ̀ bọ́ síta, ó gbọ́dọ̀ já gbangba. Kì í ṣe pé ká tún máa mórí nù, ká máa sá sẹ́yìn, ká máa sọ pé rárá, ká má pa wá, ká má ṣe kinní kan. Ìgbà wo lèèyàn ò ní kú? Ikú kan ló máa ti báwọn ọmọ là ń bílẹ̀ yìí. A ti ń bí àwọn ọmọ, a ti ń bí àwọn ọmọ tí wọ́n gbọ́dọ̀ lè jèrè lẹ́yìn ọ̀la. Even nǹkan táwọn náà bá ṣe sílẹ̀, kán jèrè ẹ̀ sí dáadáa. They don't want to hear anything about Yorùbá nation, but we should pronounce it to their ear, to their hearing, kán máa gbọ́, kó máa pọ̀ létí wọn pé Yorùbá nation must exist. Ó gbọ́dọ̀ exist níṣẹ́ ẹ̀hẹ́. Nígbà tá a bá jàjà òmìnira yẹn tó wá di pé ó bọ́ sójú ẹ̀, ìgbà ńlá tó ní àṣeyọrí. Bọ̀ yìí tá à ń sọ pé ká má ṣe gbá, ká má ṣàwò yẹn. Ẹ jọ̀ọ́, ẹ̀yin bàbá, yín màmá, mo fi gbárùmọ̀lẹ̀, mo fi bẹ̀ yín, mo fi orí adé, mo fi bẹ̀ yín. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká ṣojo. Gbogbo area tí oníkálukú bá wà, ẹ jẹ́ ká bọ́ta. Iṣẹ́ tá a bá lè fúnra wa, tíṣẹ́ yẹn máa dúró gidi, tẹ́pẹ́kẹ́ tó bọ́ta nínú ilé yín, tẹ́pẹ́ tó bá ṣẹ̀kí yín, wọ́n máa bá yín bẹ̀. Iṣẹ́ yẹn ni kẹ́ jẹ́ ká máa múra sí lọ́wọ́lọ́wọ́ yìí. Tó bá gbé yín yẹ̀wò, ó ṣe Fúlàní, ó ṣe Yorùbá náà, gbé yín yẹ̀wò, tó máa bá yín bẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Wọ́n ṣe anything fún yín ni, wọ́n máa da ẹsẹ̀kẹsẹ̀ náà máa gbé. Tẹ́yìn náà dẹ̀ tí máa lo iṣẹ́ lára wọn. Ìyẹn ni mo fẹ́ kájọ mójútó lórí ìkànnì. Ọlọ́run Elédùmarè á gbà fún wa o, ojú ò ní tì wá, àjọ lájọṣe pẹ́pẹ́pẹ́pẹ́. Yorùbá nation ò ní bàjẹ́, kò ní sú wa, kò ní rẹ̀ wá. Àṣedébi èrè, àṣedébi èrè, àṣedébi èrè tá a máa lẹ́nu ọpẹ́, tá a máa lẹ́nu ọpẹ́, tí gbogbo wa máa celebrate in a good mood. Gbogbo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, mo bẹ̀ wá, ẹ jẹ́ ká jọ ṣe. Ojú òní tiwa. Èmi tí mò ń kí wa lẹ́ẹ̀kan sí náà ni Olórí Olúwájú wọn, ọba obìnrin ajé olókun ajé ọlọ́sà, Ogun State, ìyálájẹ ìlú Àbálábì, Ewékòrò pátápátá. Ẹ ṣé bàbá mi, mo dúpẹ́ o. Àtẹ̀yin ìyá mi, ẹ ṣé.
Orí kóyákóyá náà ni gbogbo wa fẹ́ o. A fẹ́ kó yá, ká shut everywhere down. Ẹ̀ kán wá jáde, káwọn náà jáde. Ìyá mi, kábíyèsí ọba ajé, ọba oló ajé olókun, ẹ sọ̀rọ̀, ẹ ní sọ̀rọ̀ tán. Kán wá bọ́ síta, kán bọ́ síta, kán fèsì wa, káwa náà fèsì wọn. Digbí làwa wà o. Adó-Odò lápapọ̀, digbí la wà. Gbogbo Ògùn State, digbí la wà. Arógun má sá ni wa o. Àwa ò bẹ̀rù ẹnì kankan. Mélòó ni kò tí Tinubu ọ̀hún gan? Sójà àjọ̀nú ni, sójà àjọ̀nú. À ń bẹ̀rù alájá, alájá ṣe bóun là ń bẹ̀rù. Kò sí nǹkan lẹ́yìn sùn, adìyẹ máa fò ni. Ṣó ti yé yín? Ikú kan náà ló máa pẹ̀dá. Àwọn ọmọ tá generation tó ń bọ̀, wọn ò gbọ́dọ̀ suffer irú eléyìí. Ó ti sú wa, we are tired. Ó ti sú wa. Àwa ready, a ready anything, a ready ní Adó-Odò Ọ̀tà, àwa ready. Gbogbo Ògùn State lápapọ̀, a ready. So Elédùmarè á gbà fún wa, fún wa ṣe. Ẹjọ́ story, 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 mi ò sọ̀rọ̀ sílé, mi ò sọ̀rọ̀ sílé rí bọ̀. Láàárọ̀ yìí tí mo wọlé, tí mo ń gbọ́ àwọn ọ̀rọ̀ yẹn, ó fún mi ní morale. So inú mi dẹ̀ dùn láti gbọ́. Olódùmarè á ràn wá lọ́wọ́. Àjàyí la máa jà gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ. Everybody wa tó paracetamol dágà nǹkankan, ẹ jẹ́ ká wà lákọ. Tán bá kó wá láàárọ̀, kán mọ̀ pọ́n kó yàn. Tán bá kó wá lọ́sàn-án, kán mọ̀ pọ́n kó e mọ̀. So Elédùmarè á gbà fún wa o. Àní ṣàṣetì, ojú òní tiwa. Àwa ready o. Mo kí gbogbo lélẹ̀kan sí i. Èmi tí náà ní Òkìkí Ọlágíwá, Iron Lady Adó-Odò Ọ̀tà.
Adeyemo Sunday Adeniyi, popularly known as Sunday Igboho. I'm a typical Yoruba man. So, and I have my green card. This is my green card. Then we have our culture. That is Yoruba culture. We call it Yoruba culture. Our culture is so beautiful all over the world. So my people, we need to join our hand together to fight for our region, our culture. So because we don't need to make our culture die. Our culture is very powerful culture all over the world. Very respectful culture. I'm in Germany right now. See, I'm around the Vegesack. We call this area Vegesack. See, beautiful, see beautiful area in Germany. So my people, I'm begging you, we don't need to fight ourselves. We need to join our hand together to fight for our region, our culture. Very, very important. Please, my people, love is very important, very, very important in our region. Love is powerful. We need to join our hand together. We don't need to fight ourselves. Please, I'm begging you, my sister, my brother, please, because I'm a particular Yoruba man. My language is very important to me. I'm not an Englishman. I'm a Yoruba man. So love is very important. Please, my people, I'm begging you. God bless you all over the world. Mwah.
Gbogbo ẹ̀yin bàbá wa tẹ́ jọba, ẹ̀yin ọba wa, ẹ̀yin olóṣèlú tẹ́ jẹ́ Yorùbá, ẹ mọ̀ fúnra yín nù ọkàn yín pé Fúlàní ò nífẹ̀ẹ́ yín o. Ẹ dẹ̀ ní sòdodo, ẹ sòdodo kẹ́ ẹ pín Nàìjíríà kí kálukú máa lọ́n lọ ẹ̀.
Mo jẹ́ ẹ̀jẹ́ fún orílẹ̀-èdè mi ilẹ̀ Odùduwà tó ń ṣàn fún wàrà àti fún oyin, ilẹ̀ tó kún fún àwọn akọni ọgbọ́n, ètò àti òye. Mo ṣe ìlérí gẹ́gẹ́ bí ọmọ ológo ilẹ̀ adúláwọ̀, ìtànṣán oòrùn láti la ayé já nílẹ̀ Áfíríkà, láti gbé ilẹ̀ Odùduwà lárugẹ. Mo pinnu láti fìmọ̀ ṣọ̀kan fún ìlọsíwájú ìran Yorùbá. Mo fọwọ́ sọ̀yà pé n kò ní dalẹ̀ tàbí ṣọ̀tẹ̀ sí ìṣọ̀kan àti ìtẹ̀síwájú orílẹ̀-èdè mi ilẹ̀ Odùduwà. Èmi yóò fi gbogbo ipá, ọkàn, iṣẹ́, ọgbọ́n àti ìṣe mi sin orílẹ̀-èdè mi ní òtítọ́ àti lódodo títí ọjọ́ ayé mi. Gbogbo ìyànjú àwọn akọni tó ti lọ kò ní já sófo láti ọwọ́ mi títí dé ìrandíran tí ń bọ̀ lẹ́yìn. Mo ṣe ìlérí pé ẹ̀sìn tàbí ìṣèlú kò ní yà wá nílẹ̀ Odùduwà. Tó bá wáyé bẹ́ẹ̀, mo lè lo ọkàn ẹ̀jẹ̀ tó kù sára mi láti fi ṣègbè àti jàjàgbara fún orílẹ̀-èdè mi. Ilẹ̀ Odùduwà, ìran Yorùbá, èdè kan, àṣà kan àti ìṣe kan ló so wá pọ̀ láéláé lágbára Elédùwà.